Agírí àwọn oníyan kọ́ngbọ́nkọ́ngbọ́n kákó.
Ìbọn ní màá ń ro lákọlákọ yìí.
Ògbólógbòó ìràrẹ ní fọyàkalẹ̀ hàràhàrà lọ́dọ̀.
Èmi gángan lóògùn, èmi gángan lóògùn. Ní adé pẹ́pẹ́ mi wò.
Adémájèlé lápò ọdẹ ni mí.
Ẹ wo, kì í ṣe gbogbo ẹ tí ń bẹnú ayé ló mọ̀ o.
Ẹ wọ̀. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀.
Ọmọ rẹ kọjá àyè rẹ̀ sí.
Ṣé kí n wá ranjú mi gọ̀rọ̀dọ̀ báyìí? Kí sàlùbọ́sì tọwọ́ bojú mi kó bojú mi jẹ́.
Wọ́n ń pe baálé ilé kó wá jẹ mí. Wọ́n ń pé àgbàlagbà kó wá jẹ gbọ̀nsẹ̀.
Ó kó amọ́ nápẹ̀rẹ̀. Sẹ́yìn lẹ forí la kú lọ ni.
Wọ́n lọ́rẹ́ rẹ fẹ́ jọba, inú rẹ̀ ò dùn. Ọ̀rẹ́ rẹ ọba jọba, bó o ní wọn náà sì lè dọ̀rẹ́ ọba.
Dákun, ta ni kìnìún tálẹ́kùn?
Èmi ló lóò la jù.
Níbo?
Ìbò, èmi mo dúró yìí.
Ajagun malẹ̀. Ojúbọ ìpáyà ayé àti òde ọ̀run. Ọba ti yẹ kó kí gbẹ́kún ọmọ ẹ̀kọ́ mọ́ta sí wẹrẹ.
Wọ àbáláàrú rẹ̀.
Èmi nù o, omijé àti ikú mi yóò gbọ́ ọ borí.
Ojú ẹ̀sìn rẹ ti sùn, ó sì ṣetán àti rò.
Rọ́lákẹ́ ìrè ní mògún.
Ẹ mọ̀ rẹ̀ o.
Ará alágbẹ̀dẹ ọmọ awúkọ́ gbé bí ẹni dadẹ.
Ṣé bẹ́ẹ̀ ní Rọ́lákẹ́ ọ̀hún ò lóògùn, ẹ̀sìn kì í sí ìdílé ìrè ní mògùn.
Wọ́n jọ mọ̀ pé ẹni tá a fà tí ọ̀já tó yé wọ́n pè lọ́nà.
Kí ni pípé mi ṣe ní ẹ lára nínú ilé yìí? Kí nìkan tó wá, kí ló fẹ́?
Fọláwẹ̀, can you shut up? Kí ni gbóná nonsense?
Ta ló bá ẹ sọ̀rọ̀? What?
Ìyẹn ni wípé Adéjọkẹ́ fẹ́ràn.
Onígbò kìkì ń tẹ̀yà lọ́dọ̀ mọ̀ sí ọ̀tọ̀ níbi tá à ń lọ àdébẹ̀ tó ń sìn òun mú staff mọ̀ sí ẹ̀ kó bẹ̀ sí molest ọmọlọ́mọ. Àkílódé gbogbo àwọn ẹyin tó máa ń sọ̀rọ̀ náà ní nítorí tí ní kóòtù yẹn ṣe jáde, let the poor breathe.
Mo mọ ẹni tó bí ẹ, mo mọ ìgbà tó bí ẹ, mo mọ ìgbà tó sun oorun ẹ, kódà òjò ń rọ̀ lọ́jọ́ tó bí ẹ. Mo lè yá ayé mi ò rẹ̀ kẹ́.
But now that your son is a molester, what song do you sing to that?
What? Wo ọ̀rẹ́ mi nàá, ṣé wọ́n àti ẹ̀gbọ́n ṣé wọ́n ti ẹ̀jọ́ jẹ́ sàwáwí in the first place?
Èèyàn sọ fún mi pé ọkọ̀ ló ń dóde, ẹ wá fún lọ́wọ́.
Badmus ní sùúrù, o ti ń múra sí kọ́sítọ́mà.
Àti ó gbọ́, ó ní sùúrù, kí ni gbogbo rubbish tí mọ́mọ́ ní bá mi plane?
Adégòkè ọmọ Ayọ̀mí, lu ẹnu ẹ wá.
I am not happy at all. Tó bá tiẹ̀ máa surprise mi, mo fẹ́ ṣe surprise fún mi. Ṣé kéèkì tí ò ju 25 yìí lọ ló máa fi ṣe surprise fún mi?
Don't say that, it's expensive.
Natifaga Nahitu Briyaki orúkọ tèmi ni Àjọngọlọ.
Tó dà.
Kí bí mo ti bẹ̀ ẹ́ náà? Mo bẹ̀ ẹ́ mọ́jú lórí ọ̀rọ̀ ẹni tó kẹ́rù ọ̀nà why?
Ẹ̀bẹ̀.
Yes now.
Ṣọ́rọ̀ tó wà nílé ọ̀rọ̀ ẹ̀bẹ̀ ni. Ọ̀rọ̀ adójútì ni, ó jọ mọ́rọ̀ ẹ̀bẹ̀.
Mo rò pé a ti settle ẹ̀ ni, má fi mí lẹ̀ náà.
Sorry.
Tó bá fi mí sílẹ̀, ó kàn complicate issue fún mi ni o.
Lọ́nà wo?
Gbọ́dọ̀ máa kèmí nìkan in trouble. Please.
So bó ṣe bà orúkọ àwa méjèèjì jẹ́ yẹn, ó dà kí n dúró sínú ẹ̀pà.
Ṣé àṣìṣe ni kò dẹ̀ ní ṣẹlẹ̀ mọ́.
Àṣìṣe.
I've told you, àṣìṣe ni kò dẹ̀ ní ṣẹlẹ̀ mọ́, please.
Àṣìṣe.
Yes. Abẹ mo ti bẹ̀ ẹ́ lóru náà, ó dẹ̀ ló ti gbọ́. Ẹ má fi mí lẹ̀, please. Jọ̀ọ́.
Bọ́ mo sọ pé mo ti gbọ́.
Ó sọ bẹ́ẹ̀.
Ẹ tí ò dùn mí mo gbọ́ ni.
Ẹ kí ló dé tó tún wá ń kẹrù?
Kò stop mi láti kúrò nínú ilé.
Ó dájọ́. Ẹ jẹ́ ká gbà pé àṣìṣe ni, jọ̀ọ́ tó lọ lọ.
Àṣìṣe.
Àṣìṣe ni.
Really?
Bẹ́ẹ̀ni.
Àṣìṣe.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ẹni tó bá wá dáná. Mo ní kó mú ọmọ yẹn wá kó wá sọlidé níbí báyìí. Owó láta àṣìṣe.
Ẹni tó bá wa tún compound ṣe, ọmọ ẹ̀ ó lọ àṣìṣe. Ọmọ tó ń ta ọsàn like ah, that dirty filthy thing. Àṣìṣe lòun náà bí.
Ó jẹ́ mo dà mo kò jẹ́ ká gbà pé kì í ṣe àṣìṣe, àfiṣe ni. Kò jẹ́ ní ẹ kò wá ní ṣẹlẹ̀ mọ́ báyìí.
Èmi gan mọ̀ pàfiṣe ni. Bọ́ wọn gbọ́dọ̀ ṣe èmi àti ẹ papọ̀.
Kò ní ṣẹlẹ̀ mọ́.
Àìrọ̀ wọn gbọ́dọ̀ ṣe èmi àti ẹ papọ̀.
Ó dájọ́.
Kó o tó bá mi láyé jẹ́, kó o tó bá mi lọ́run jẹ́, jẹ́ kí n máa lọ.
Ó dájọ́ torí Ọlọ́run.
Má fọlọ́run ọba bẹ̀ mí o. Ó rántí ọlọ́ngbà tó ń ṣe títí ẹ o. Má fọlọ́run bẹ̀ mí rárá. Ọmọ jẹ́ ká lọ.
Ah ah, ẹ ìwọ náà ń tẹ̀lé yẹ ẹ lọ. Ó ń lọ. Ah, má mọ̀ ọmọ lọ.
Kí n má mú ọmọ mi kan ṣoṣo tọ́lọ́run yọ̀ǹda fún mi lọ. Kí n má mú ọmọ kan ojú kẹ̀pọ̀ ojú kèrè mi lọ. Kó o kúrò lórí gbogbo ọmọ tó o ṣe tán kó bá mi fàbọ̀ lé lórí. O ṣe. One more thing. Information tó ní láti sanwó fún. Wo ọmọ ìdada. Látẹ̀mí lọ kò dorúkọ ẹ mọ́. Yes, I'm changing her name. Ó ti borúkọ ara ẹ jẹ́, ó ti bá ara ẹ lójú jẹ́. What?
Mommy, but I thought you said I'm not following you. I should have to pack it down.
Sórí tí mo bá yàn fún ẹ, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kò sójú títí àbí? O kàn tí ẹ mọ nǹkan kan náà ṣá. Ó dalẹ́ kọ́lọ́bẹ̀là tó mọ̀ pé ẹrù lòún rù. Bàbá, ibi tẹ̀sìn mi dé mi ò mọ̀ pé mo lè débẹ̀. Ẹ ṣé o, èmi ti tẹ̀ ọgbẹ́ báàgì tẹ̀lé mi. Alákòóràn alákòóbá gbogbo.
Daddy, I miss you.
Gbà tèmi o, olólùfẹ́ o, ṣé tèmi o, ẹni bí ọkàn mi. Ìwọ ṣá ni mo fẹ́ràn jù láyé o, bébí mi. Èkùrọ́ lálábàkú ẹ̀wà tèmi tìrẹ láyé mi o, ìfẹ́ mi. Gbà tèmi o, ṣé tèmi o, bébí mi. Ìwọ ṣá ni mo fẹ́ràn jù láyé o, darling mi o. Èkùrọ́ lálábàkú ẹ̀wà tèmi tìrẹ láyé mi o, mi dán. Mo bá rọ̀kùn o, àjọ ń lọ ni o. Ó bá rọ̀ sà, àjọ ń lọ ni o. Kò sóhun kóhun táyé wí bèbí mi ò lè gbọ́rọ̀ sí wọn lẹ́nu o. Látẹ̀mí o, rálá làbà olólùfẹ́ o. Ṣé tèmi o, ẹni bí ọkàn mi. Ìwọ ṣá ni mo fẹ́ràn jù láyé o, bébí mi.
How can I explain this? Abi, you're always calling at the very wrong time. Ẹni bá mọ̀rin ni wọ́n pè lọ́mọkùnrin. What's bothering me is more than picking unnecessary calls. Said he's going to do everything to make me happy. Àwọn ló ní kí n nìṣó tí mo ṣe nírètí láti ṣe. I think I need to visit him.
Ah, Chief. Hello, Chief. Ẹ mà káàsán sà. Ọjọ́ kan pẹ̀lú á dára fún yín o. Ah, madam kọ́? Ọlọ́run ṣeun. Ẹ ọ̀rọ̀ madam ṣé kò le?
Ẹ̀yin ò ṣe jẹ́ ká ṣe báyìí. Ẹ̀yin ni pásítọ̀ ẹ̀, ó dẹ̀ máa ń gbọ́rọ̀ sí i lẹ́nu. Ẹ̀yin ò ṣe bá mi yan ààwẹ̀ àtàdúrà, fasting and prayers, 21 days more.
Oh, ó kọjọ́ mẹ́ta lónìí. Chief, èmi náà ti mọ̀ pé ẹ máa béèrè fún mọ́. Ẹ ìyẹn ò ń ṣe problem. Ẹ màá bá madam sọ ẹ̀dọ̀ pé tí má ti sọ, ọ máa gbà. Nǹkan tá a máa ṣe ni pé ẹ dá yẹn dá èmi, ẹ dá yẹn dá èmi.
Yes, yes, of course. Yes. Ẹ ṣe.
But ẹ sà, mi ò rí àláàtì tí bí tẹ́lẹ̀ máa ṣe ní the last time yẹn sà. Mo tẹ̀ tọ́ sí mo jẹ́rìí yín sà.
All right, sir. Màá tún máa pè yín.
Ẹ ṣe. Ẹ bá mi sọ yẹn fún mi. Yes, 21 days. Yes. Yes, come in. Pastor máa pè yín padà. A máa sort it out. A máa parí ẹ ṣé gbọ́. Ẹ ṣé. Ah, yes, Mimi Sola, how are you?
Fine, sir. Káàárọ̀, sir.
Carol. Yes, mo Maria. Yes, kí ló sọ pé o fẹ́?
Mo ní pé kí wàá rán yín létí ni, sir.
Rán mi létí kí ni?
Owó handout ni, sir.
Oh. Handout tó sọ last week ọ́ nìyẹn.
Yes, sir.
Ah, handout. Handout ò ń ṣe problem. Kò ń ṣe problem tí mi ò lè solve after all. Àti fún ẹ lówó handout náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, yeah, you know. Èló ni handout yẹn náà?
25,000 naira, sir.
25,000. 25,000 ń ṣe owó téèyàn lè fi after all. Àti ra ìtọ́jú bẹ́ẹ̀ yẹn lọ fún ẹ tẹ́lẹ̀. Ah, ìjọ́ wo ló ní ìdẹ?
Tomorrow, sir.
Ọ̀la. Máa fún ẹ lẹ́ni. Alright? Máa fún ẹ ní handout is, I mean, owó tó jù bẹ́ẹ̀ lọ àti lọ fún ẹ tó ẹ ṣe big deal. ₦25,000 yẹn ò ṣe big deal gẹ́gẹ́ bí mo ṣe sọ. Máa fún ẹ lẹ́ni. Bẹ́ẹ̀ sórí máa fún ẹ lẹ́ni ẹ̀ á jẹ́ tí o bá ṣe ìṣe tèmi. Mo mọ ọ̀rọ̀ tí Yorùbá máa ń sọ pé gbà fún mọ́rí nílé ní gbà fún gbàdá lóko, omi ń bu wọn dẹ̀ nílé ayé. You give me, I give you back. Okay? Máa fún ẹ lówó yẹn. Ẹ tó ní nǹkan tí wàá ṣe fún mi.
Yes, sir.
Mímísọ́lá, ọmọ dáadáa ní ẹ.
Sir. Ah, sir. Okay.
Ṣé o mọ̀? Ẹ sọ, no, no, come, come, come. Wàá ṣe ọmọ dáadáa fún mi. Alright? Anything tó bá need yàtọ̀ sí one down, I'll do it for you. Okay? Good.
Ah, Daddy. Daddy. Ah, Daddy. Ah, Daddy, please. Ah, Daddy, please. Daddy. Ah, Daddy, Daddy, Joseph, Daddy. Daddy, Daddy, please. Daddy, ah. Oh, Daddy, please. Daddy, please.
Má jẹ́ kí n dààmú.
Daddy, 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 please. Oh, Daddy, please. Ah, Daddy, please.
Ṣé o mọ̀ pé kò ní dáa kí n bọ́ ṣòkòtò ń díẹ̀ by force àbí?
Oh, Daddy, please. Oh, Daddy, please.
Ẹ máa wọ̀ ẹ́ ṣe jẹ́jẹ́, èmi ò ní jẹ́ kó o ní pain.
Oh, oh. Daddy, please. Daddy.
I will be nice to you.
Oh, God. Daddy, please.
Ṣé kí n bọ́ fúnra mi?
Oh, Daddy, Joe.
No, ṣé kí n bọ́ fúnra mi?
Daddy, Joe, sir.
Ṣé o fẹ́ kí n bọ́ fúnra mi?
Oh, please, sir. No. Daddy, please.
That is good.
Oh. Daddy, please, Daddy, Daddy.
Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi ń sunkún?
Olúwa ṣeun dára. Mo kàn rántí àwọn kan ní I'm okay.
You can't tell me you are okay.
Or ṣé daddy ò fún yín lówó ni?
Janara, I'm okay.
Mo rí pé ẹ sá jáde láti inú yàrá wọn. Are you sure everything is fine?
Yeah, I'm fine. I think I need to get ready. I'm going to class. Talk later, okay? Oh, thank you.
And are you sure everything is fine?
Babe, okay, thank you.
Gbà tèmi o, olólùfẹ́ o, ṣé tèmi o, ẹni bí ọkàn mi, ìwọ ṣá ni mo fẹ́ràn láyé o, bébí mi.
Mímísọ́lá, báwo ni òṣìwò?
Àbí báwo ni?
Wait, ṣé o rí miss calls ẹni? What is wrong with you? Eh? You just treat me like I'm nobody to you. Look, I'm sick and tired of this nonchalant attitude of yours.
Abi, my primary objective in this is learning.
Mm-hmm. Abi, what is wrong with you?
Ìfẹ́ ṣe mí wẹ́rẹ́wẹ́rẹ́, ó ṣe mí wàràwàrà. Ohun olólùfẹ́ máa ti jí mi sílẹ̀ o, ó ní tèmi ẹ̀.
I don't understand her anymore. Ṣe ló ń ṣe bí ẹni pé ó ti ń kórìíra mi. Like, tí n bá fọwọ́ kan báyìí, ṣe ló máa kánra.
Jọ kánra bíi ti báwo? Ṣé o tí ì débẹ̀ ni?
Àtọ̀, mo ti ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀.
O tí ì kọrin mọ́jú?
Àtọ̀, mo ní mo ti ṣe nǹkan kan, òun sọ pé kí ni.
Farabalẹ̀ nù. Ṣé o kọrin mọ́jú ni àbí irinṣẹ́ ní problem, irinṣẹ́ ti lánú?
Sùkú báwo ló ń ṣe báyìí? Mo ní mo ti ṣe anything.
Ah, wèrè ní bọ̀bọ̀ ìṣá. Ọdún ọba ń gbọ́ wèrè ní ẹsẹ̀.
Bí ti báwo?
Èmi Súkò tí bá pàdé ọmọ láàárọ̀ torí ìyá ẹ̀ bá wà lẹ́yìn ẹ̀ àbáwọn fámìlì ń tì lẹ́yìn pé máa lọ máa lọ ló máa wọwọ́ ọ̀sán yẹn kí n tó ẹ̀ ń ta. Tí bá pàdé ọmọ lálẹ́ mọ́rọ̀lẹ́ ẹ́ kó tó di ọwọ́ òru yẹn kúrò lórí ẹ̀ màá rí wọlé ni. Ó wá ń ṣe yánmayànmá, ó wá ń pẹ́ lórí ọmọ. Ká ní pé o ti gba sí ọ̀fọ̀ ọmọ yẹn ni kò ní máa ṣe yánmayànmá tó ń ṣe sí ẹ̀yẹn náà. You of all people.
Jọ Súkò, ṣé kí n force ẹ ni? Àbí kí ló ń sọ báyìí? Ṣé kí n force ẹ ni?
Nǹkan tá a máa ṣe wà.
Kí ni?
O máa ní láti kọ́kọ́ fa ojú ẹ̀ mọ́ra. Lẹ́yìn ìgbà ó mọ̀ wá wá.
Màá rún mọ́.
Ṣé ẹ rò pé yẹn máa work?
Máa gbọ́ bọ̀bọ̀ yìí. Èmi gan-an tí mo máa ń rò bí èmi ni mo gentle jù. Ó mọ̀ mí náà.
Wáyé tó ń ṣe báyìí náà kò ṣe ní work. One on one, two on two, three on three. Adémúṣe yẹn sílẹ̀ báyẹn. Ah, Kíngí no teach you work ni. Kíngí tó yẹ pé bó ṣe gentle tó yìí gan-an à ń bá abẹ Ọlọ́run ni. Ìwọ tó yẹ pé a tún wá believe pé you know how e dey go inside this campus. You come dey do yamayama.
Bọ̀lọ̀ lélẹ̀.
Kúrò lórí ẹ̀ jàre, comot there. Ah, ó ti fuck up jàre.
Bọ̀lọ̀ ní ẹ̀ náà.
Ah, ah, àwọn ọmọ tó ṣe ké tó ṣe gbìngbìn tó ṣe gbìngbìn.
Súkò, mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ.
Tí bá larí mọ́ wọn máa larí padà ni.
A ní mo ti gbọ́ ẹ, ṣojú ọ̀rọ̀ ọmọ yìí lọ ni.
Ah. No vex, no be say I wan para like that, but kò ń ṣe irú ọmọ ilé ẹ̀kọ́ fún ẹ problem now.
But you sef, as in wetin you know e dey pain me.
Ó dà, mo ti gbọ́, bọ̀rọ̀ mi ṣe dẹ́lẹ́rù tì yín báyìí. Mo ní mo ti gbọ́.
Nínú campus àwọ̀ àyọ̀ ọmọ ẹran gan kọ́, ó yẹ kó tiẹ̀ ń ta ìtì pẹ́.
Súkò, ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni?
Farabalẹ̀, tí ẹ là ń ṣe náà.
Mímí, Mímí, Mímí Sọlá, má fìfẹ́ mímí mì fún mi. Dákun, kí ló tó ń ṣe mí báyìí? Ó sì ń mímí lọ mímí bọ̀, mo ti fẹ́ di mí kò sì mọ́ lọ. Mímí gbọ́rọ̀ mi rò kọ́ ṣàṣẹ ládùúgbò ọ̀rọ̀ tí mò ń bọ́ sọ láti jọ ọjọ́ yìí.
Sáà end up kákan máa wúra wa báyìí ní ká sì mọ́ gbé nǹkan kan súnmọ́ra wa, ká mọ́ benefit nǹkan kan. Àjọ ti sẹ́nu bí ìwọ ti achieve, ti move àyà, èmi náà kéré nú ayé. Jẹ́ kí combination mi àti ẹ kó jọ work together, ká sì jọ fly like a bird. Mímí, I love you. Ìfẹ́ rẹ̀ ń dá lọ́rùn tí n bá lọ́bẹ̀ mọ́ jẹ̀pọ̀, kí ló ṣe ọ́ mú?
Ṣé o kọ́ mi sẹ́yìn?
Ọlọ́run ò ní jẹ́. Ó ti bẹ̀rẹ̀ sí ní fi mí pa sírù mi kó mú ẹnu. Ó ti bẹ̀rẹ̀ sí ní fi mí pa sírù mi kó rú ẹnu. Èmi tí mò ń fora bí fọnu. Ish ish ẹ̀ dey play.
Tó bá ní ṣe èmi níṣẹ́, bọ́ uniform sílẹ̀ kó sọ fọ́gà pé o ò ṣiṣẹ́ mọ́. Mo ní nǹkan tó.
Bí mímí, ọ̀rọ̀ mi ti fẹ́ máa dàbí eré lójú ẹ̀rẹ̀, kì í máa ṣeré. Ẹ tó bá péré ní gbogbo nǹkan tó fi ń reply sí mi láti jọjọ kó stop ẹ̀. Mo ti bá ọ sọ ń kọ̀kọ̀, mo ti bá ọ sọ ń bàbá, mo ti bá ọ sọ níbi tó yẹ pé àárín mi àti ẹnìkan lọ́wọ́ àtẹnìkan kan ọmọ bí ṣe ń lọ. Ó ti ń tọ̀nù mi dá, ó ti ń tọ̀nù mi dá, tí ì ń dá tó lọ́mọ ọkùnrin ni. Ẹ ọmọ ẹ̀lẹ́sẹ̀ òsùn ni.
Ó ṣàrí pé mo fẹ́ lọ ṣe. Ó rí.
Mo rí ọ.
Jọ jẹ́ kí n máa lọ.
Ọ̀dà ká ní pé o fẹ́ kí n fi ọ́lẹ̀ náà, máa tún fi ọ́lẹ̀ kọ́ lọ rò, àmọ́ kó tó lọ sórí sí nǹkan kan fún mi. Dákun, bí mo ṣe jù ẹ lọ́wọ́ mọ̀.
Yọ kí ni?
O ṣeun.
Tí mi lè jáde, máa pè mọ́ mi sí ẹ o. Láyìí.
Ilé ayé ṣe á lè mọ́ báyìí. Ó ti wá gbogbo nǹkan mọ́yà báyìí. Àyà ó sì rè kò sí nǹkan kan bẹ́ẹ̀. Àtúndlágẹ̀ ọwọ́ rẹ̀ ká tó bọ̀ kíìsì ẹ̀. Ọkùnrin tó stẹ́rì sí ọ̀run sakọ o. Irú ilé padà wọ monopause tán sí tẹ́ẹ̀ni rẹni tí ó fẹ́ yín. Láàrin mi àti ẹ, tí ọ̀rọ̀ tó wà lẹ́yìn tó bá fi lè bí mi nújù báyìí lọ, tí n bá fi torí rẹ̀ lọ Ọ̀yọ́ tí mo padà dé. Tọkùnrin kan bá yá, baby, hello baby, wà lẹ́ àwọn fẹ́ ṣépè fún ọ ni. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Gbogbo ọmọ tó fẹ́ bí láyé rẹ̀, ibi tó wà rè. Mọ́ wà bímọ, mọ́ rìn káàkiri, ẹ wà marry ten wedding, wọ́n á ní after 8 years Ọlọ́run ò gbọ́rọ̀ wọn. Tí wọ́n ò ṣe gbọ́rọ̀ ẹni tó lọ́mọ ẹ̀ la. Kọ́ ọ parẹ́ gan pẹ̀lú love tí mo ní sí ọ. Silly willy, animalistic tendencies. Ìwé mélòó lọ kà? Ìwé mélòó náà rán ọ lọ? Kọ́ ọ parẹ́ dànù lẹ́ẹ̀kan sí.
Let's go inside.
Ah, èmi ò tí ì lè wọlé ńsìn, mo yìí ń ṣe àwọn nǹkan kan lọ. In fact, mo ń make àwọn calls kan kó tó dé, mo ń dúró the response and mo yìí máa parí gbogbo àwọn calls yẹn kó tó di pé màá wá bẹ́ẹ̀ nílé. Then we'll be in bed together, okay?
Honey, please stop this. Why are you doing this to me? Ọmọ kékeré ara mi ni mí náà. Wọ́n máa bèrè lọ́wọ́ yín pé ẹ máa sọ fún mi pé mo ń ṣe prayers lọ́wọ́, mo ń ṣe gbá lọ́wọ́. Come on, let's go inside.
No, wait, wait, wait. Oh my.
Let's go in.
Ah, no, don't má bá wàhálà àdúrà àti kí n tó ti ń ṣe jẹ́ ẹ̀kọ́ mọ́. Oya, oya, dìde, dìde. Look, sorry. Abba, you don't do that. Ìwọ tó ń ṣe fasting and prayers lọ́wọ́, wàá fi let's make love, wàá fi bá gbogbo ẹ̀ jẹ́. Ó máa, okay, like ọ̀túnla ló máa parí ẹ̀ sìn. In fact, lẹ́yìn ọ̀túnla yẹn, èèyàn látún ti fi bí ijọ́ mẹ́ta sílẹ̀ kádúrà àti àwẹ̀ yẹn kó lè wọlé dáadáa. Tó bá ti parí àwẹ̀ àti àdúrà yẹn, wo yòókù kéré now. Look, I am going to give it to you endlessly. Wọ́n parí prayers ẹ̀ náà.
Endlessly.
Yeah, endlessly. Good. Trust me. I love you, you know. Nǹkan náà wà pa, wà ń béèrè nǹkan tó fresh, wọ́n tí títàn kò sọ́jà ní market wọn now. I want something fresh, something unique, young, fresh. Not you, please. Don't give me àjẹkù.
Okay. Bye. Take good care of yourself, okay?
But I'm sorry. Not even at least a peck.
Bye. Take good care of yourself, okay?
Mo ti gbàgbé pé mo gbé nǹkan kaná as a confirmed bachelor.
Ìyẹn ló ṣe sáré wọlé.
Èyí ẹ̀ sáré wọlé kó bá lọ jóná mọ́ mi lọ́wọ́. Ẹ o lè sọ fún kó fẹ́ fẹ́ yàwó kejì. Téèyàn bá sọ fún obìnrin pé òun fẹ́ fẹ́ yàwó kejì, nígbà téèyàn gba sentence ni, death sentence ni.
Láti ṣe nǹkan tó yẹ kó ń jẹ lọ.
Èèyàn kì í lẹ́yìn láti ikú le gan.
Ìrọ́wà kọ́.
Ah, death sentence ni. Obìnrin á ti sáré wọwọ́ wájú pé tó bá ti lè fẹ́ yàwó kejì ńsìn, ó tún lè fẹ́ kẹta o. Àwọn ọmọ mi máa wá lórogún, wọ́n bẹ̀rẹ̀ sí ní compete. Ó bá padà.
In a situation like this, kí ló ní wá ń dánwò báyìí?
Ẹ̀kọ́ táwọn obìnrin òkè tún mọ̀ ní wípé kò kí ń rọrùn láti máa repeat oúnjẹ, kí ọkọ máa jóúnjẹ kan náà, jóúnjẹ kan náà.
Especially wájú ìyẹ kan náà, kí ọmọ tó máa jẹ báyìí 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 báyìí. Èèyàn ní láti change.
Bọ́ kò ṣeé sọ níta pé èèyàn fẹ́ change. Variety gangan wà nílé ayé. That's why wàá rẹ́ lòmíì tó ń lo SUV, a tún ní car, a tún ní àwọn utility.
Ló wù òun
Tó ti yẹn sìn, èèyàn máa láwọn kìnìyàn yẹn. But nǹkan téèyàn máa ṣe ni pé èèyàn máa kọ́ orúkọ Yẹmí Tẹ̀là, coach under 17.
kí ni ìdánwò? Okay.
Èèyàn máa catch them young. Àwọn ọmọ tọ́wọ́ ò tí dùn yẹn,
Wọ́n lè foyún lẹ̀.
àwọn lèèyàn máa sọ, tó máa mú wọn báyìí, tó máa mú wọn báyìí. A máa
Àwa ṣe ń bò kẹ́lẹ̀.
ariwo kì í sílẹ̀, wọn ò gbọ́dọ̀ gbọ́ níta.
Bẹ́ẹ̀ni,
Oṣù méjèèjì náà máa fi kúnlẹ̀ fún yàn. Daddy, good morning, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ díà.
wọ́n dé inú ilé wọn pè é lórúkọ.
Náà tó bá ti ṣe náà tó ti mọ wing ọ̀dẹ̀.
Wọ́n dẹ̀ dé inú ilé wọn pè é lórúkọ.
Yes.
Kò ní sí dádì mi o.
Ah, daddy kẹ́. Ìta yẹn ni daddy, white ni daddy. Tó bá ti di wípé àtijọ́ close mọ́ra, kò gbọ́dọ̀ dé.
Ẹ̀rẹ̀ kí ló dé tí èèyàn ò fẹ́yàwó méjì kó dẹ̀ fi pé kò sí ní anybody lè ṣe?
Obìnrin á ti sáré ro 2 plus 2. A kàn wò pé instead kí n fi ọkùnrin yìí sílẹ̀ kó máa fún mi problem, a kàn clear èèyàn dànù. Ọ̀ èèyàn dáràn nìyẹn. Èèyàn ò tiẹ̀ gbọ́dọ̀ try it. So the best bet is kí ọ̀rá máa yọ ṣe wẹ́rẹ́ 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 bẹ́ẹ̀
Kó dẹ̀ fi òun sí kó máa gbàdúrà lọ, kó máa
yẹn. Irú bó ṣe fi òun sí orí kó máa gbàwẹ̀, kó máa ṣe kíní kan, orí ibẹ̀ ló máa permanent ẹ̀ sí.
21 days ló wà sí, màá kàn fi sí 40 days.
40 days.
Day and night.
Tó bá wà wá fi sórí pé tó bá ti lè rí contract kan wá wá ní ah prayer ẹ̀ yẹn owó ọkọ̀ owó ọkọ̀ àkọ́ ó tán, àkọ́ wo bí 100,000 kan lè ra bàtà bíi méjì bẹ́ẹ̀, ó tán.
Ó ṣiṣẹ́. Ó ṣiṣẹ́. Kí ni kí n fún ẹ? Bíi èèyàn tún dé mọ́lẹ̀.
Ó tán.
Tó bá yẹ èèyàn tún fún ní another 40 days.
Òun náà máa rò pé prayer yẹn ló ń work, kò ní mọ̀ pé ó fà ìdí àmáàkó òun subside.
Wípé
Bẹ́ẹ̀ rí wọn ẹ sá o.
Tó di pẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ náà, ó kàn ti bọ́ sí oúnjẹ àná, oúnjẹ àná.
Bẹ́ẹ̀ rí wọn ẹ wò wọ́n fi ní.
àwọn ọmọ dáadáa ni.
Bó ṣe lè wá SUV kọ́ ló ṣe máa wá sports car.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni ó yàtọ̀.
Ó yàtọ̀, ó yàtọ̀.
Wọn ẹ sá o.
Jẹ́ ká máa lọ sí ibi tá a ní right.
And meanwhile, ṣé ó dáa kí n kàn sọ pé o advice mi báyìí pé kí n wá ìyàwó kejì kán lè bá jẹ́ olùrànlọ́wọ́ fún òun?
Bẹ́ẹ̀ rí wọn ẹ wò wọ́n fi ní. Ẹranko láàrin ènìyàn.
Pé mo advice ẹ pé kó wá ìyàwó kejì.
Ẹ kí ìbàjẹ́ tó ń bọ̀.
Èmi náà ni mo dẹ̀ advice ẹ pé ọmọ tèyí tó wà nínú ilé ẹ̀ yẹn kó máa kọ́ balẹ̀, màá kàn jẹ́ kó
Wọ́n ṣe bí ọba mi
Bẹ́ẹ̀rí wọn ẹ̀wọ̀n wọn fi ní.
mọ̀. No, kì í ṣe kẹ́rù bá mo rí mo kàn sọ́ọ́rì fún àwa méjèèjì.
Àní kí la wá dáná.
Because tó bá ti treat ìwọ tán, àti ọ̀dọ̀ èmi special adviser ló ń bọ̀.
Àwọn kì í àwọn ní.
Kò yé mi o. Ká fipá bọ́mọ ọlọ́mọ lò. Kò yé mi o. Ká bá ọmọ ọlọ́mọ jẹ́. Kò yé mi o.
Ah, Shindara, what happened? Come, ṣebí you want to do your assignment? Let me guide you now.
Don't worry, I'll guide myself.
Why? Come now. Ah, ah. Hold on, let me guide you. Come.
You refuse to tell me what's wrong with you. Don't worry, I'll guide myself. At least tí bá fail, màmá ìpè mi mo ṣe fúnra mi.
Come on, don't do that. Come, come, come. Shindara! Come now.
Inú mi dùn pé àwẹ̀ 21 days yẹn ẹ ti fẹ́ parí ẹ̀.
Bẹ́ẹ̀ni sir, in fact, ọ̀la ló máa tán.
Hallelujah. Àmọ́ mi rí i pé obìnrin kan ó ń gbé ìbejì tẹ̀lé ọkọ yín. Bí ẹ̀mí ṣe sọ fún mi ni òun tá a fi hàn mí lójú ọ̀rọ̀ yẹn.
Page.
Iṣẹ́ t'Olùgbàlà rán mi, àjẹyè ni ó jẹ́. Iṣẹ́ t'Olùgbàlà rán mi, àjẹyè ni ó jẹ́. Màlíkà Yamazindaya lì ẹgbọ́ ẹ̀sìmà
Pastor, ẹ wo, I have been through a lot with my husband. Kò wá ní dáa kó jẹ́ ìsìn tó yẹ kí n máa jèrè. Lóbìnrin kan wá lóhun kó bèjì dé. Ha! Pastor, ẹ jọ̀ọ́, kí ni kí n ṣe?
Kayama Sindayama níwájú ọba májẹ̀mú ẹ̀sìmà ẹ máa gbàwẹ̀ 41 days ni kí ogun tó ń jà yìí kó lè ṣe pátápátá.
41 days.
Àwẹ̀ 41 days lẹ máa gbà níwájú ọba májẹ̀mú. Màlíkà Yamazindaya.
Ẹ wò sá.
Àwọn wípé obìnrin yìí ń tẹ̀lé ọkọ yín pẹ̀lú ìbejì, ẹ̀yin lẹ ṣiṣẹ́ yín, ẹ̀yin lẹ máa jẹ́. Bíbélì ní bí kò sí àwẹ̀ àti àdúrà, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ò lè ṣe. Àfi ká gbàwẹ̀ yìí o.
Kí n gbàwẹ̀ 41 days.
Màlíkà Sindayama níwájú ọba ẹ̀rí, torí pé ẹ̀yin ní defence line lẹ́yìn, ẹ ní láti gba àwẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe ń gba àwẹ̀ yẹn, ẹ̀ ń ṣe ìrànlọ́wọ́ fún fámìlì yín, bẹ́ẹ̀ ẹ̀yin náà ń gbóná sínú ẹ̀mí gidi, ẹ̀ ń gbóná sí gidigidi. Ṣé ẹ máa lè gbà?
Ah, sir, 41 days.
Olúwa dẹ̀ ràn yín lọ́wọ́.
Má gbà.
Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù.
Àmín Jésù.
Ìránṣẹ́ ìdánwò rẹ̀, Olúwa rọ̀ lágbára. Bàbá gbàdúrà fún.
Àmín Jésù.
Olúwa gbàdúrà fún.
Àmín Jésù. Àmín.
Ìdílé ìpàjùlùtù.
Àmín.
Olúwa gbàdúrà fún. Gbàdúrà fún. Gbàdúrà fún. Gbàdúrà fún. Gbàdúrà fún. Gbàdúrà fún. Olúwa gbàdúrà fún. Jésù agbára wa.
Àmín. Àmín. Àmín.
Àlàáfíà. Hallelujah.
Apá. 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 So, apá fi ilé sílẹ̀, ó jáde. Wow. Ẹ̀sùn iṣẹ́ ìtàn ilé tí n bá fẹjọ́ ẹ̀sùn mọ́ mi kó pè mí ní ọmọ àlè. Fẹjọ́ ẹ̀sùn mọ́ mi. Olórí òṣì, ó tún ti rìn kúrò rẹ̀.
Wow. This is such a pathetic story. I'm so sorry. And I'm so sorry, Kanyinsola. I'm sorry you had to go through all of this. But surely, gbogbo nǹkan tó sọ kalẹ̀ yìí,
Ọ̀rọ̀ ńlá ni o. And if you're not careful, it's going to affect you in the future. In fact, you don't even need to be careful. It is going to affect you psychologically, emotionally, and I don't want you to be an unstable person. So if I would advise you, I think you need a counselor.
I don't know how to go about it. Can you be my counselor?
See, I won't be your counselor. I can't, because it is not in my jurisdiction to do that. But I have a few friends tó jẹ́ pé iṣẹ́ tó ń ṣe rẹ̀. So, I can recommend. Okay?
I really appreciate that.
Sorry. I'm sorry. Thank you very much.
Bẹ́ẹ̀ rí wọn ẹ sá o. Bẹ́ẹ̀ rí wọn ẹ wò wọ́n fíní. Bẹ́ẹ̀ rí wọn ẹ sá o.
Ó ní lè wá fi fóònù sí tí ò pick báyìí.
Bẹ́ẹ̀ rí wọn ẹ wò wọ́n fíní. Ẹranko láàrin
Kí lè ìfẹ́ tó ń pè yín sí?
Ah,
ènìyàn, ènìyàn láwọ̀ ẹranko.
ó máa ring kó máa gbé kẹ́.
Bẹ́ẹ̀ rí wọn ẹ sá.
Gba òṣì.
Bẹ́ẹ̀ rí wọn ẹ wò wọ́n fíní.
Okay.
Àní kí làwọn sáyé dáná? Kò yé mi o.
Pick, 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 pick your call.
Kí làwọn sáyé dáná?
Ah, ẹ̀gbá mi kò máa, wọn yóò máa gbé call ẹ̀ kẹ́.
Kò yé mi o. Ká fipá bọ́mọ ọlọ́mọ lò.
Ah.
Kò yé mi o. Ká bá ọmọ ọlọ́mọ jẹ́. Kò yé mi o. Ènìyàn búburú pọ̀ ní ìta.
Hello, sir.
Hello, hello.
Bẹ́ẹ̀ bá rí wọn wò wọ́n fi ni.
Ah, kí ló dé látẹ̀kọ́ mo ti ń pè ẹ́, bó ló gbé fóònù sí tó pick ẹ?
Inú wọn lọ́kàn ń gbé.
Mo wà ń bedroom tẹ́lẹ̀ ni, sir.
Inú wọn ní paramọ́lẹ̀ ń gbé. Ọ̀rọ̀ burúkú ló ń bẹ nínú wọn.
Oh, okay, ó wà ń bathroom. Ah, okay, torí mo ń wonder náà.
Bẹ́ẹ̀ rí wọn wò wọ́n, wọ́n fojú jẹ ènìyàn.
Ẹ mo ní ṣó gbàgbé pé mo sọ fún ẹ pé gẹ́rẹ́ tí madam bá ti jáde kò jẹ́ ká ríra.
Ẹranko ṣáá ni wọ́n. She just wanna live
Ọ̀rọ̀. Mo ní lecture, sir.
a better life.
Ẹ mi ò ní kó má lọ sí class in 10. Nǹkan tí mi fẹ́ rí ẹ fún òní pẹ́ wá dẹ̀ lọ sí.
She just wanna be
Mo ní lecture, sir.
Wá, ṣé èmi náà ló ń pariwo mọ́ dá lóhùn bẹ́ẹ̀ yẹn?
successful in life.
Mi ò léhun mọ́ yín, sir. Mo ní lecture ni.
Kò rí ẹgbẹ́ ẹ, kò ráyè ṣe kò
Mi ò léhun mọ́ yín.
Ẹ wá, kí ló fi?
ráyè lọ, kínú ẹ̀dùn dálẹ̀.
Mímísọ́lá pa fóònù mọ́ mi létí.
Bẹ́ẹ̀ bá rí wọn wò wọ́n fi ni, inú wọn lọ́kàn ń gbé, inú wọn ní paramọ́lẹ̀ ń gbé.
Ah,
Ọ̀rọ̀ burúkú ló bẹ nínú wọn.
ó ti graduate. Èní yìí ló graduate.
Bẹ́ẹ̀ rí wọn wò wọ́n, wọ́n fojú jẹ ènìyàn.
Ó graduate. Ọlọ́run.
Ẹranko ṣáá ni wọ́n. She just wanna live a better life. She just wanna be successful.
Suko, ṣó lè rò pé plan wa ẹ̀ máa work ṣá?
Plan ò ṣe ní work. Plan àti set gbogbo ẹ̀ ti wà perfect. Why don't you pé kò ní work? Wow, plan na work but kó má ṣe mistake o. Because I'm seeing this as your last chance. Tó bá yẹ ti misuse ẹ̀, ó ti lọ o.
Suko, ṣé o rò pé mímì ṣì lè jẹ́ virgin ṣá?
Ṣé mímí ṣe lè jẹ́ virgin? Why tó ń ṣe báyìí náà? Ẹni tó lọ́pàá mú, tó lóun ò gbà kọ̀rọ̀, tó lóun ò gbà gbangba, aláyé kó ṣáà ti dé station. Kò sí nǹkan tó kàn ẹ́ pẹ̀lú pé mímí òun náà ló ń pè mí yìí.
Ó ti pè.
Ṣe ẹ̀ náà farabalẹ̀ náà. Ṣé kí n má gbé kọ̀? Hello? Mimi, Mimi, what's up now? Where are you? Ó ti ń bọ̀. Ó ti wà lọ́nà. Alright, má pẹ́, má pẹ́. Màá máa retí ẹ. Mimi, alright. Wá.
Mímì ti ń bọ̀ o, ó ti fẹ́ débí o. Kí ló tó ń gbọ̀n bí Maguire báyìí náà? Ah, wá má ba ayé Man U jẹ́ o. Tó bá dé ba ayé Man U jẹ́, ayé ara ẹ ló bàjẹ́ yẹn o.
Ẹ̀rù ń bà mí. Ẹ̀rù ń bà mí.
Ṣé pé kó má wà mọ́? Má worry.
Ah, rárá rárá, má pè náà.
Owó ń wèrè náà.
Ah, rárá rárá, má pè, má pè pẹ́.
Kí ni rubbish tó ń sọ ẹ̀rù báyìí báwo náà? Ah,
Ó yá, máa ṣe, máa ṣe, máa ṣe.
wàá ṣe.
Ẹ máa ṣe.
Tó bá ṣe máa pè o.
Máa ṣe, máa ṣe.
Jẹ́ ní tiẹ̀ pé kó má wà.
Rárá náà, àní máa ṣe.
O fún mi jíjà náà. Tiẹ̀ náà là ń ṣe náà. Fọkàn ẹ balẹ̀, nothing dey happen. Oya do dédé. Do like this. Do like this. Ah, má máa ṣe báyìí náà. Wàá enter, má fọ̀. Tó bá ti follow plan, o lè ní problem. But tó bá ti follow plan, ah, ó ti jẹ̀gbò nìyẹn o. Mọ tó ń ṣe o.
Má kọ́ mi o, kò sóhun kóhun táyé wí táyé sọ mi o.
Mọ tó ń ṣe o.
Gbá nǹkan kan o, bèbí mi. I love you, baby mi o. I need you, yeah, my darling, oh. Ìwọ ṣá ni ìdùnnú ayé mi. I love you. I will shout and tell the world how much you mean to me, baby mi. Yeah. Ìfẹ́ mi o, ìfẹ́ mi o, gbọ́ tèmi o, kájọ gbé. Kájọ gbé, kájọ gbé o, kájọ gbé o. Kájọ gbé. Àníkún owó, àníkún ọmọ, àníkún àlàáfíà. Kájọ gbé. Ọmọ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ nílé aládìbèbí kájọ. Kájọ gbé. Kájọ gbé o, nílé kájọ gbé o. Kájọ gbé. Kájọ gbé o, bèbí mi, kájọ. Kájọ gbé.
Me, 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 me. What's up now?
Suko, I'm okay.
Kí ló ṣẹlẹ̀? Like, actually, I'm very happy to see you in my hostel. Mo ò ronú pé o lè wá àtọ̀ Ọlọ́run.
Ó pé ní Ṣọlá náà tó bá jẹ́ pé ọ̀rọ̀ tó important in life mi ló fẹ́ sọ fún mi kan sọ.
No, no, no. Ọ̀rọ̀ tó sọ yẹn mo like, ó mọ́gbọ́n, ó mú làákàyè wá. Kí n tó sọ reason tí mo fi pè wá síbi bí, let me get you a drink. Do you want it alcoholic or non-alcoholic?
Suko, non-alcoholic soft drink. Suko, soft drink. Má rántí ìgbà tó wà ní science class. Soft drink, commerce class ní mi jọ nítorí Ọlọ́run ṣàánú mi. Ó ṣe soft drink, yeah.
All right. Fọkànbalẹ̀. Trust me now.
Thank you.
Soft drink.
Suko, soft drink.
O sure pé kí n má fi anything sí.
Mo wà okay, soft drink. Thank you.
Mi, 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 mi.
Suko, Suko.
All right. Mo ń bọ̀. Soft drink.
Yeah, soft drink. Thank you.
Kí n má mix
Ah,
No, no, mo gbúdọ̀ ṣe àlejò.
Suko, soft drink ni mo fẹ́. Ah, soft drink mo fẹ́, Suko.
Soft drink.
Ah,
Mímí soft kí n má mix it at all.
Suko, soft drink ni mo fẹ́. Jọ̀ọ́.
Wá kí wa ló stẹ̀ wá, o fẹ́ feel at home.
Ah, God.
Soft àbí?
Yeah, soft.
All right. Ń bọ̀.
Thank you.
Yeah. Mi, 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 mi.
Mímísọ́lá.
Abi.
Eh? How are you?
What's fine?
Ó tiẹ̀ wá surprise pé orí mi ń lè yìí. Mímísọ́lá.
Abi. What? What now? Ah, kí ni gbogbo eléyìí? Stop now. Abi, stop! What?
Mímísọ́lá náà.
What's up? Kí ni gbogbo eléyìí? Stop now. Stop this. Abi, stop! What are you doing? Stop! Stop this now! Kí ni gbogbo eléyìí? Stop now!
Mo fẹ́ kàn fún bóyá virgin ni àbí virgin.
Ẹ̀hẹ́n, o fẹ́ ṣe àbí? Okay, let me help you.
Ẹ
O fẹ́ ṣe. No, what now?
no, ṣe sùúrù.
Ó wá ṣe.
Ṣe no, rárá, ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù.
Come on, no! Wàá parí nǹkan tó bẹ̀rẹ̀. Stop it!
Rárá rárá, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́.
You will. Lájẹ́, lájẹ́ wàá ṣe. Wàá ṣe. No, I won't take that from you.
Ṣe sùúrù jọ.
No, wàá ṣe, wàá ṣe léyìn òde ní ṣe mí mọ̀.
No, jọ, rárá rárá rárá, mi ò ṣe, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́, mi jọ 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 jọ, mímí, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́.
No, wàá ṣe lé. Wàá ṣe, wàá no. No, you will. No, you will. Ah, God, man. You're all the same. But wàá ṣèrò olóńgbò.
Ọlọ́run, Mímísọ́lá, Mímísọ́lá,
Mímísọ́lá.
Suko, Suko ti kó bá mi. Suko, Suko, Suko.
Yeah.
Ó ti kó bá mi.
You are a bad guy.
Ìwà títa ni, ìwà títa ni ó ti kó bá mi. Jíjí lọmọ yẹn ló ti ń bá mi bọ́ ṣòkòtò, ló ti ń bá mi tú ṣòkòtò.
Ó bá bọ́ ṣòkòtò.
Ẹ fẹ́ gbé sẹ́nu. Gbé kí sẹ́nu, gbé kí sẹ́nu. Tó bá gbé sẹ́nu, ó máa gé jẹ ni. Ọmọ tó ti ń bá mi bọ́ ṣòkòtò tó sọ pé máa ro lóńgbò. Ọmọ yẹn ọmọ ẹlẹgbẹ́ ni.
Gbólógbò wa.
Ta ló sọ pé gbólógbò èèyàn kó tó sọ fún mi pé máa ro lóńgbò, pé máa ṣe, pé mo gbọ́dọ̀ ṣe ní lágídí.
Bí ó ní díẹ̀ ní náà, báwo tó ṣe báyìí náà? Báwo tó ṣe báyìí náà? Ọmọ yẹn ó fẹ́ ń tà ẹnìyẹn náà.
Ẹ tata ni, ẹ tata ni. Ó dẹ̀ kó ọ̀gọ́ fẹ́ ra mọ̀tẹ́kùn. Ọmọ tó.
Ó dẹ̀ ṣọ́ọ̀kù òṣẹ́ ní tì. Ṣé gbólógbò wà bí ni?
Sùkò láyé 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 ni mo sọ, má bá mi sọ̀rọ̀ mọ́ o, má bá mi sọ̀rọ̀ tó bá pàdé mi wò ó gbàgbọ́ mi.
Wá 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 nà wá nà wá tó ṣe báyìí náà. Plan àti set àti mú gbogbo ẹ̀ mọ́ra wọn, ó ti pẹ́ pass.
Mo tún ní kí wá kí ẹ̀ nílọ ni. Láyé láyé tó bá ti pàdé mi nínú school, má sún mọ́ mi o, má sún mọ́ mi láyé, èmi àti òṣèré mọ́ láti wà láti
ṣe má ah. Ṣó ya wèrè ni? Àwọn tí mo ti set kalẹ̀. Àkọ́ mú wọlé báyìí. Mo ti wọlé, mo ti gbé ní ẹ̀yẹ̀wò àti pé bọ́ ṣé o tún wá ṣùgbọ́n tó wá gbé dání aspect kan máa ní wá no. Why tó ń ṣe báyìí náà? What?
Yeah!
Kàtún nǹkan kàtọ́ọ̀fù. Ó yá.
Mom, please let me.
Má ṣe é léṣe.
Àṣà ọ̀pẹ ló kó bẹ́ẹ̀ rí ọ̀nà lójú.
Ọ̀nà lójì.
I'm an adult and I'm capable to be in charge.
Bàjẹ́ láyé olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà. Ẹ má jò ó bàjẹ́ lórí ọmọ tèmi Adélọ́lá.
Ẹ ọ̀rọ̀ tún gbà mí.
Kí ló fa kábíyèsí?
Wọ́n gbá ilé tí orí yín tí ò pé ẹ̀ ó máa pé.
Ẹ bá tá a jọ bá fílẹ̀ ẹ pé màá mú di lọlẹ̀ mi.
Ó lóun kú mọ̀mọ́ yèyé. Ó lóun lọ́mọ akú tó kú ọ̀gbọ́dọ̀ pa. Òun lọ́ máa rùn táwọn ọ̀gbọ́dọ̀ ṣe.
Táyóríkì ìdílé bàbá rẹ̀ padà.
Àrífọ́nà jogún kí n mọ̀ tún gbọ́ Adélé lẹ́nu rẹ mọ́. Ẹ káàbọ̀ Adélé. Èmi ni Adélé. Ọba ni mí.
Kábíyèsí. Kábíyèsí.
Ẹ títí kí yín. Ẹ̀yin ọlọ́tẹ̀ alábòsí.
Wàá rí bẹ́ẹ̀ Adélé.
Ọba ni mí. Èmi ò kí ń ṣe Adélé. Èmi ni kú ọmọ yèyé. Yálà ni wọ́n fojú di mí o.
Ìbá yá fẹsẹ̀ hẹ́ hẹ́. Àṣẹmọ́wápá ilẹ̀ tó mọ̀ yìí kó tó sùn tóòrùn tó yọ yóò tó wọ̀ kájẹlé kẹrù rẹ̀ kó gbalẹ̀ ọkọ rẹ̀ lọ.
Kò tí ì bá lára bẹ ẹni náà tó lè kí èmi ikú màmá yìí kúrò lórí ìtàn bàbá ńlá.
Òun tẹ́ ìpè. Ń mọ̀ ló ti kọ́.
Nkówó.
Lúkú. Báwọn kówó tó kù.
Kí ọmọ parọ́ mẹ́mi o.
Lúkú tó ti gbàgbọ́ gbàǹgbà wẹ̀ ni. Mo mọ̀ àgbàdá ilà mo gbà.
Àwọn àáfàá mọ̀rúfù náà ní kẹ́ ẹ bá wa kọjú sí. Kí wọ́n fọwọ́ bí ọwọ́ gbé. Torí kò ní í dáa kẹ́ ẹ dé padà kẹ́ ẹ wá bá a wípé ẹnu àáfàá wú. Àbí kójú àáfàá ó ti yíbò.
Ẹ ó wà ló ń jó ẹran jẹ, Lukman ló ń jí ẹran jẹ.
Ayé òkú gbogbo ohun tí ń bẹ lára rẹ pátá wọn ó sì sá lọ mọ́ ọ̀la.
Àwọn kékeré o, ẹjọ́ mi nìkan lágbo wa ní sáà káfẹ́ káfẹ́ àgbàlagbà. Sàámú Alájọ.
Èmi wà á mọ̀ pé irú ọ̀rọ̀ báyìí lẹ́ ń pè mí, èmi wà ló wájú yín. Ẹ dákun, ẹ mọ tẹ́ ẹ ṣe o, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ bá ń gbọ́ nígbò tó bá sọ pé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, mi mọ̀ ń jẹ́ bẹ́ẹ̀.
Táwọn ọ̀rọ̀ wa ní àbá ń lé ọ lójú oorun èmi ni. Look at my face and just tell me ibo tó ti mọ address ẹ̀.
That's okay. Tani Lukman?
Mimi.
Kí ló dé tó wá dá dúró síbí báyìí? Kí ló ṣẹlẹ̀?
I just want to be alone.
You just want to be alone. Ah ah. Kí ló ṣe ẹ́?
Ó kàn wọ́n mi bẹ́ẹ̀ ni.
Báwo ló kàn ṣe máa wẹ̀ ẹ́ pé kò kàn wá dá dúró? Ok. Kí ló ṣẹlẹ̀ láàrin ìwọ pẹ̀lú Abbey?
Kí Lábì sọ pé ó ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀?
Kò sọ anything fún mi pé ó ṣẹlẹ̀, but ó ṣáà kàn ní kí n bóun bẹ̀ ṣá.
Kò wá yẹ kí ìwọ mọ nǹkan tó ṣe kó tó di pé wàá wá bá bèbè.
That's true, but ó yẹ kó lè sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi náà. Mimi. Mimi. What's wrong?
Oh, sweet Jesus. Oh.
Mímísọ́lá, dáadáa.
Ah, bóyá ó wà ní sitting room sálẹ̀ tó ń kà tán, kò sí lọ́dọ̀ mi. Ẹ jọ̀ọ́ mọ́ mi. Mo fẹ́ kẹ́ ẹ ṣe mí ní fífọ́ kan ni mà. Mo fẹ́ kẹ́ bá mi rán daddy létí owó school mi ni mà.
Kí n bẹ̀rẹ̀ dádì létí owó school ẹ̀. Ṣé máa ń bá yín dá sí tẹ́lẹ̀ ni?
Mo ti sọ fún wọn tẹ́lẹ̀, but mo kàn fẹ́ kí yẹn serve as a reminder ni mà. Because ó ti wà very urgent ma.
Mímísọ́lá, ó mọ bó ṣe máa ń gbowó lọ́wọ́ wọn tó bá fẹ́ gbowó lọ́wọ́ wọn. Excuse me.
Màá tún dúró lọ bàbá àgbà yẹn báyìí.
Why are you crying?
Mo rántí àwọn kankan. Mo rántí bí mo ṣe pàdánù àwọn òbí mi. Daddy, mo fẹ́ máa lọ sí night vigil sir. Kẹ̀lẹ̀ bá mi sọ fún mọ́mì tó bá ti dé pé mo ti lọ. Kẹ̀lẹ̀ má fara lẹ̀ o. Àmín, àmín Jésù. Ó dára sir.
Ẹ káàárọ̀. A ní rẹ̀ mọ́.
Kí ni ẹ?
Daddy àti mummy.
Daddy àti mummy, kí ló ṣe daddy àti mummy?
Ẹ ti délé.
Mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti church, mi ti délé, kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi sọ̀rọ̀.
Daddy àti
Uncle! Uncle! Uncle, ẹ dúró! Daddy àti mummy, kí ló ṣe daddy àti mummy? Ah, Jésù, daddy. Ah.
But thanks to your family tí wọ́n support dream mi. Torí mi ò tiẹ̀ lérò pé mo lè kàwé mọ́.
Iṣẹ́ tọ́lọ́run bá rán wọn ló jẹ́. They only did their part in your life. And besides, you have me.
I'm glad.
Okay, let's see. Mímísọ́lá tilẹ̀kùn àbí kí ló ń ṣe? Kọ́mọ wá ṣílẹ̀kùn fún mi jàre, kí ló dé tó ń tilẹ̀kùn? Mímì! Good for you. Oh my God. Reason wo ni ó fẹ́ fún wa pé òun fi tilẹ̀kùn sí i? Why? Mímì! Wá ṣílẹ̀kùn náà.
Ẹ káàbọ̀. Ẹ yà mà. Yes ma. Ẹ̀yin ni mò ń dúró de látàárọ̀. Kọ́lọ̀ mọ̀jẹ̀ káyé fi wá mú. Wàhálà ń ṣẹlẹ̀ mà. Iná jó lóko màjà lọ gbélé mọ̀ mà. Ma? Ẹ ṣe because I know you cannot understand that Yorùbá is big people. Ẹ̀yin wàhálà ń ṣẹlẹ̀ nínú ilé, ẹ̀yin ò mọ̀ níta tẹ̀ wà ní mà. Mímì ni. Ayé mímì ti bàjẹ́. Mímì ti bẹ̀rẹ̀ sí ní mi gbogbo nínú ilé yìí. Tẹ́fẹ́ mọ́ tí mímì ṣe. Ẹsẹ̀ mímì ọmọ mi báyìí tàbí kẹ́ ti lé mímì làṣà.
Mímì.
Mímì ni mà.
Ẹ kí ló ṣe?
Ẹ ṣe mímì ti bà nǹkan jẹ́. Gbogbo tíì tó wà nínú dúrọ́wà, gbogbo mímì mọ́ bí tẹ́ kó tíì yìí sí. Mímì ti mi gbogbo tíì mi. Ó ti bẹ́ẹ̀ sọ gbogbo nínú ilé. Tẹ́ bá ti wọnú ilé ẹ̀ kàwé lórí pé kí ni n fi sìn.
Are you serious?
I'm very very serious, 100% ma. Ah, ọmọ mélòó lọ́rọ̀ tí wọ́n sọ lójúmọ́ tí màá mọ̀ fi rọ́kùn. Ayé mímì ti bàjẹ́. Ìbéèrè mẹ́ta mo fẹ́ kẹ́ ẹ bá ń béèrè lọ́wọ́ mímì. Kí ni reason tí mímì bá yín ṣe competition? Ṣé mo sọ pé nàmọ́ tá ti in competition? Position. Mímì tí ń bá yín drag position yín, that is number one. Number two, mímì fẹ́ gbé ẹrù yín dà síta kó jẹ́ pé òun ló máa inherit yín bí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, I cannot lie. Mélòó lọ́rọ̀ tí mo sọ tí màá tún mọ̀ fi rọ́kún. Ayé mímì ti bàjẹ́ débi pé ìkà kan wọ mímì ń dì mọ́. Mímì ti kọ́kọ́ kó gbogbo tẹlifíṣàn, ó ti kó gbogbo ẹrù, gbogbo tí bẹ́nu lè tàbí ń ṣe pé interior divine interior deco. Mímì ti kọ́kọ́ kó síta. Èmi lè dànù ní pé ìwọ o ò lè jalè nígbà tó yín létí wà láyé sọ́n ti kú ni. Ó lóun ọ̀sàyé tẹ́ fi kú. Igbó tẹ́ bá kú, ẹrù tí òun fẹ́ kó tí mi ò jẹ́ kó òun kó lójú ayé òun. Pé wọn kò lẹ́yìn yín. Kí ni fíìsì láàrin ẹ̀jẹ̀jẹ̀ àti mímì? Ṣé ti gbọ́ àwọn òbí rẹ̀ rí ni? Ṣé ti tọ̀ka sí pẹ́yìn lẹ́pa ni?
Àbọ̀ wá bá lọ̀rọ̀.
Ní ọ̀rọ̀ mímì gangan ni àbọ̀ wá bá ẹ lọ bá mà. I know what I'm saying. Ayé mímì ti bàjẹ́ náà. Kọ́ parẹ́ máa bá ṣí géètì lẹ́ẹ̀kẹ́ bá ní. Ẹ lérò rẹ̀ bọ́sítà. Máa ṣí géètì lẹ́ẹ̀kẹ́ dá ẹgbẹ́ síta. Irú mímì for that matter. Àmọ́ gbé sún ọmọ gbé sá. Àmọ́ gbé sún ọmọ gbé sá. I no like as e dey gbé lọ gbé bọ̀. Ọwọ́ ń gbé káàkiri. Ó ń gbé lọ fáwọn wèrè. Mélòó gbogbo bọ́dì ẹ̀ gangan nínú Ghana must go. Táwọn ọmọ mi tí wọ́n ń sá odidi èèyàn tí wọ́n ń pín sí ẹ̀. Tọ́ bá ra ọmú. O lè weigh anything lórí scale. O lè tó 5 kilo turkey. Are you mad or something? Ẹ jẹ́ kí n sí géètì lẹ̀kẹ́ kó ẹrù wèrè bọ́sítà. Inú ilé lọ bá mi, inú ilé náà ló ti fi mí lẹ̀ lọ. Inú ilé ló ti bẹ̀rẹ̀ sí ní kàwé, inú ilé ló ti ní kàwé tán. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Agbésùnmọ́ gbèsà. Ọmọ kan everybody ní agbára. I told you before and I'm going to tell you again. You must be very stupid. Ẹ jẹ́ sí géètì mà. Ẹ lé wèrè bọ́sítà.
Ah, mo tún ráyọ̀.
Yes.
Ah, bẹ́ẹ̀mi náà máa ṣe rí nìyẹn o. Bá mi pé ọmọ yẹn kó wá sílẹ̀kùn náà, mi ò kò dẹ̀ sí kí inú ilé ẹ́. I don't know why she's doing that.
Ah. Ẹ ṣí látẹ̀yìn náà. Mímísọ́lá.
Kó wá sílẹ̀kùn náà.
Tìyín mọ́lẹ́kẹ̀. Ẹ Mímísọ́lá. Mímì. Mímísọ́lá.
What's this? Oh God.
Mímì.
Yes.
Ó dẹ̀ rìn nílẹ̀.
Mi ò lè rìn ju bí mo ṣe ń rìn lọ.
Eh? Mímì,
Kí ló tó lock ọkọ mi sínú ilé?
Ṣáà lọ sọ pé mo ti àwọn ọmọ nílé.
Ṣáwọn náà sọ pé ó ti àwọn mọ́lé? Like, I don't understand. Why?
Are you mad? Ask yourself. Àti dìgbòlugi tó gbé sínú ilé tó pè lọ́kọ.
Mímí, sórí ẹ dàrú ni. Are you okay?
Àti tòjébó ló ṣàlọ́wọ́, ó bá bá lákùnrin tó máa bọ̀.
Give me that key. Give me that.
No, no, I won't. No, I won't. I won't. Never. Ibẹ̀ ló máa jẹ́ àwọn mi ní filẹ̀. No, I won't. No, I won't. No, no, I won't. Never, I won't. Mi ní filẹ̀, mi ní filẹ̀.
Kò gbà mọ́kẹ́. Ẹ fún ẹ ṣe mọ́ rárá.
Àní ó kàn tí ẹ̀ ń ṣe tìkọ̀tìkọ̀ tìkọ̀.
Ó dẹ̀ fẹ́ máa gbówó school lọ.
Owó wa dà lórí kan. Kí ni máa kó wá dà? Kó máa gbé lọ́wọ́.
Ó wà insulting.
Yes.
Kò gbà mọ́kẹ́. Kíní yẹn náà, ẹ̀wọ́ ẹ̀yin méjèèjì náà ló wà.
Lọ́nà wo ẹ̀wọ̀n mi bá wọn.
Sí? Ó yẹ kí kan nú yín either kí òun máa lo contraceptives tàbí kó jẹ́ wípé ìwọ máa máa lo condom.
Condom? Ọlọ́run àjẹ́. Mo hate ẹ̀. Mi ò fẹ́ kàn tiẹ̀ sọ̀rọ̀ condom lẹ́gbẹ̀ẹ́ mi. I like it flesh. Flesh to flesh. That is what I want.
Oríta tí flesh to flesh máa ń já sí náà lélẹ̀. At least ọmọ yẹn ti ṣe abortion tó bí ẹ̀mẹ́fà.
Ẹ ṣé ká fi sílẹ̀ kó lóyún ni? Ṣé second wife la fẹ́ pè nínú ilé? Irọ́ àwọn àṣẹ náà ni. Bóyá mo 200 times, ó náà àṣẹ náà ni kò rí àlè fẹ́ as second wife. What are you saying?
Ara nǹkan tá a máa ń sọ náà nìyẹn. Àṣẹ̀yìnjà ẹ̀ náà ni o tí cut délẹ̀. Torí irú àwọn ọmọ bẹ́ẹ̀ tó mọ̀ pé wọn ò tí mọ̀ púpọ̀. Fúnra ẹ ló ti máa ra nǹkan tó máa máa fi prevent ẹ̀. Tó bá ti ń ṣe tán ni wàá gbómi lé lọ́wọ́ bóyá dá sí. Bí pain relief ṣá. Ó máa relieve gbogbo, ó máa relieve gbogbo stress tá à ń fà yìí sí.
Torí kò ní mọ ohun tó jẹ́. Chai!
Okay, I think I know what to do. Carrot and stick ló máa lò. Wàá mú carrot lọ́wọ́ kan báyìí, wàá mú igi lọ́wọ́ kejì báyìí, wàá nice, wàá dẹ̀ hard náà lọ́wọ́ kejì. Wàá jẹ́ kó mọ̀ pé it's either kó máa ṣe lọ tàbí kó sack.
Sticky. Sáàkì dùn pẹ̀tẹ́. Kí ni mo fẹ́ sọ fún ìyá pé ó ṣe tí mo fi sáàkì?
Ìyẹn ní o lè jù.
Tell me.
There is always a story to justify a bad action.
Like,
Bóyá kò sọ pé ó jí gold, tàbí kò ní ó jí owó, tàbí kò sọ pé ó ń ṣe sọ́gà.
tí gold yẹn ti dá, tí gold ti dà. Ah, sórí inú gbogbo ètò kàsílẹ̀ tí gold yẹn ló dáa jù. Ìyá òun fi gold ṣeré. Ká dẹ̀ sọ pé ah, ọmọ yìí ò Mísọ́lá ni o, ó jí gold ẹ o, ó máa di fáyà ni, ó máa jarí fún wọn. So ìyẹn ti dà.
Ẹ̀ so tó bá ti di pé ó ti gbé orí gold sí lórí, ọ̀dẹ̀ sack ẹ̀ dànù. Èèyàn á lè employ ọmọ míì wọlé tí yẹn náà wà bí ọwọ́ 17 yẹn, òun máa serve purpose yẹn lọ.
Ọjọ́ wọn category. Tó bá possible gan kí ẹ tún fine jù lọ.
Èèyàn á tún á tún serve bí ọdún 3 sí 4 kan. Tó bá dẹ̀ ti dípò náà tún fẹ́ máa yàwó àtún sack yẹn náà dànù àtún employ.
Ìyẹn dà. In fact, God, I thank you for giving me this guy as a friend. Yes.
Very, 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 very bad influence on me.
Bóyá nǹkan tó fẹ́ sọ kọ́.
No, you were some bad influence. But don't pay me, and I thank God for it.
Bad influence àbí good influence?
Bad influence. And I thank God for giving me you as a bad influence.
Èmi tó jẹ́ pé òbí juice òbí remedom lèmi. When there is a problem, there is a solution. Èmi Mr. Solution ní bad
Ẹ tó ti bà mí jẹ́ pa.
Ẹ ok, má lo advice nígbà yẹn, ló bá
Màá lò ó. Màá lò ó bẹ́ẹ̀ tó ti ń sọ mí dánwò burúkú, but I thank God for that.
Tó máa jẹun kí n so jẹ fún ẹ
Jẹ́ àlọ́ ìtì ọjọ́ ẹ̀ka jẹun. Jẹ́ àlọ́ ìtì ká lọ jẹun.
Ẹ máa gbé
Mo mọ̀, èmi mọ̀ náà ló ṣe ní kò yí ajá rẹ̀ mọ̀ kó ò ní fẹ́ lọ torí appointment yẹn tó kó ti jẹ́ mi sí lánàá. Amen.
Ṣòro tí mo bá tán. It is going to be very risky for us to terminate this pregnancy. Ọmọ pọ́dọ̀ mi náà ló ti máa ń wá látijọ́ ẹ̀. And this is not the first time, this is not the second time. And I make sure that I run a test whenever you come. And according to the test, this is not safe. So I'd advise that you don't terminate this pregnancy.
I don't care. Whatever the consequences, I'm going to take it.
Sure, jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Terminating this pregnancy means you risking your life. I mean, it's a 50-50. Do you get?
I understand. I don't really care. I have to. This is not what I should be proud of.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, I'm sorry, you'd have to sign an undertaking because, as I've said earlier, it's risky. Do you get?
I do.
Are you sure you
Yes.
Bẹ́ẹ̀rí wọn ẹ wò wọ́n fíní.
Jọ̀ọ́, mo fẹ́ kó bá mi confirm bóyá pharmacy tó wà níbi ẹgbẹ́ ọ̀dọ̀ yẹn bí wọ́n ń ta Pitocin. Tí bá ti ń padà bọ̀ wọ́n wá gẹ̀. Pitocin, Pitocin. Chindara, how are you?
What is Pitocin?
Ah, Pitocin. Pitocin, Pitocin. Actually, it's an insecticide. So, they use it to kill insects, cockroach, houseflies. Yes, that's what they use it for.
Are you sure?
Yes, yes, I am. I need to go. Pitocin.
Used to induce labor.
Control bleeding. Oh, I see. Or to induce abortion.
Oh my God. Oh. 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 Oh.
Kí ló ṣe?
Oh, I'm okay. Nothing.
Ṣé sure pé ẹ wà okay?
Yeah, I'm okay. Ṣé kò sí?
'Cause èmi rí nǹkan tó strange nínú toilet ni o.
Kí ló strange?
I saw blood.
Blood.
And èmi àti yín la jọ ń ṣe toilet. Kí ló ṣe sister yìí? Èdè Yorùbá dùn. Èdè Yorùbá dára. Èdè Yorùbá lẹ́wà láwùjọ àwọn èdè. Inú mi dùn láti jẹ́ ọmọ Yorùbá. Ọmọ ò kí ń bá ìpele ìyá ẹ̀ kó ṣe àṣẹdá.
Shindara, are you not going to school?
I am, but mo kàn fẹ́ sáré rehearse àwọn kìíní iṣẹ́ mọ́ ipò ọ̀la ní cultural day wa.
Cool. But you have to suspend that for now. The school bus is here. Don't worry, I'll teach you when you're back. Will you carry your bag? Let's go.
Okay. Ẹ bá mi block fún mi tẹ́ bá ti wọlé.
Yeah, don't worry, I will. Ẹ káàárọ̀ sir.
Ẹ tó ń kí mi. No, kí ni nǹkan náà tó dé tó fi ń kí bí òun ṣọmọ dáadáa náà? Mo burúkú ni ẹ̀ náà. Ó wicked. Ó ń ṣàánú àgbàlagbà. I'm telling you. Ká ló ń ṣàánú mi ò ní máa ṣe bó ṣe ń ṣe náà.
Kí ni mo ṣe sir?
Kí ló ṣe? Kí ló ṣe Mímísọ́lá? Ó fi nǹkan tọ́ mi lẹ́nu wò. Ó wá ní ká fi ṣe ní olúfimọ́ ká má ṣe bẹ́ẹ̀ mọ́ kó dáná. Ṣó fẹ́ pa èmi ni? Nǹkan tí ó dùn, ó dùn. Òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ ni ó dùn mú dẹ̀ ti tọ́wò nìyẹn. Kò wá dáa kí wọ́n wá sọ pé ẹ̀ẹ́n kémi má débẹ̀ mọ́. Ah ah, ah ah, ó yẹ kí irú ẹ̀ máa tọ́jú àgbàlagbà bíi tiwa báyìí nìyẹn. Kí ló ń ṣe ẹ́?
Ẹ jọ̀ọ́ sir, ẹ gbọ́ kọ̀ọ̀kan bí ọ̀rọ̀ yẹn sir.
Ká má ṣe kí ni? Kò possible. Ọ̀rọ̀ tó yẹ pé òun ni mò ń bá sùn ni mò ń bá jí. Anytime tí bá ti jí báyìí ni máa ń rántí.
Wà ní ká a máa mẹ́nu lọ síbẹ̀ 20 hundred times. Kò dáa, kò dáa. Tó bá jẹ́ ọmọ dáadáa ni ẹ tí ò ń ṣe ọmọ tó wicked, mi tiẹ̀ ní béèrè kó tó máa fún mi. Ìwọ wo nà wo nà, Ọlọ́run dá ẹ tán. Má bo tí ló ń pọ́n ló pọ́n délẹ̀, gbogbo tán ẹ ló dáa ló fine báyìí. Wà ní ká gbàgbé ẹ. Ohun tó ṣẹlẹ̀, má bọ̀ báyìí. Mo ní kó máa bọ̀ bí òun lọ sọ́nà bẹ́ẹ̀. Ọmọ máa ṣe yẹn náà. Ọmọ dáadáa ni. Kí ni mo ní kó dúró síbẹ̀ yẹn tí o bá kó on point yẹn tó kúrò níbi tó wà yẹn. In fact, iṣẹ́ ẹ̀ tán bí báyìí nìyẹn. You know I hire and fire. The moment tí n bá ti pàṣẹ tó ń jẹ́ kí àṣẹ mi ṣẹ́ níbi tó wà yẹn, tí ẹ tán nìyẹn o. Plus, máa sọ fún ìyàwó mi pé o jí gold. Ó jí because mo mọ ibi tó kó sí lókè, mo mọ ibi tó hide ẹ̀ sí, mi kàn tí ì fẹ́ tú àṣírí ẹ̀ ni. Gbogbo àṣírí ẹ̀ ọwọ́ mi ló wà o. So kò yá dúró síbi tó wà yẹn, kò jẹ́ kí n ṣe nǹkan tí ó wù mí lẹ́mìí láti ṣe. Otherwise, wàhálà wà o. Dúró síbẹ̀ yẹn.
Sir, sir. Oh. Oh. Daddy. Oh.
Mímísọ́lá, ṣé o fẹ́ kí n rẹ̀ lọ́wọ́ ṣá? Ta ló pa chief?
Kọ́ ni mo bá jí. Ibi tí wọ́n ti ń gbìyànjú àti fipá bá mi lò. Ibẹ̀ ni wọ́n ti yọ ṣubú.
Ok. Wọ́n ń gbìyànjú àti fipá bá ẹ lò pọ̀. So torí yẹn ni wọ́n ṣe wò pé ikú ló tọ́ sí wọn, àbí?
Sọ̀rọ̀! Rárá sá.
Ó fẹ́ kí yẹ ọ̀pẹ. Ó ti tó ẹ̀mí lọ tí o ti ṣẹ́yún fún wọn.
Àìmọye ìgbà ní sá.
So ìyẹn ló ṣe wò pé kò pa wọn.
Rárá sá. Yóò mú kókó gba ikú wọn. Ó bá mi lójijì. Ikú chief bá mi lójijì, ọ̀ sick. Ṣé bẹ́ẹ̀ ni tó bá ṣàárẹ̀ lèèyàn máa rókú rọ́kọ mi ò ṣàárẹ̀ kankan ó ṣe. Ọlọ́mọ ẹ̀ka ṣoore ṣe ni. Ọlọ́mọ ẹ̀ka ṣoore ṣe ni.
Ṣóre ṣe.
Bẹ́ẹ̀ ni ọ̀gá ọlọ́pàá, ẹni orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo bá a wí fọmọ ẹni a gbọ́. Bó orí bá pọ̀ lápọ̀jù náà, ibi lọmọ aráyé máa ń kà sí fún yẹn.
Ṣé bóun lọ́mọ ọmọ ọ̀dọ̀ wálé? Ẹ ó ní.
Mímísọ́lá ló pọkọ mi. Mímísọ́lá ni ọmọ tá a mú nínú ẹ̀rọ ọ̀fọ̀ tàbí sóde yàn. Ṣé oore tí ṣe wá fẹ́ dì mí mọ́ mi lọ́wọ́ báyìí?
Ẹ jọ̀ọ́, kí ni ẹ fura sí pé ó wà láàrin wọn?
Gọlọ́gà, owó ni, kò lè jówó lọ, kò lè ju owó lọ. Ojoojúmọ́ ayé ni Mímísọ́lá máa ń béèrè owó lọ́wọ́ ọkọ mi. Àti ká ṣe lóore la ṣe rán school. Ẹ wo bó oore ṣe fẹ́ di mímọ́ mi lọ́wọ́.
Owó bíi ti bá owó.
Owó ni.
IPO. Ẹ jọ̀ọ́, ṣé lè fún mi ní chance láti sọ one or two things?
Gbẹ́nu ẹ sọ̀hún, gbé gbogbo ẹnu ẹ sọ̀hún, tí ó rọrọ̀ bẹ́ẹ̀ lọ́mọ ké mọ́ dá sí ni. Ẹ wò ó, ara àbàjẹ́ tó fi bàjẹ́ láti èké ni o, kọ̀tàn bí kọ̀tàn bí ní yọnu sọ̀rọ̀.
Bàbá, ẹ má jágbe mọ́mọ kékeré mọ́. Téèyàn bá ń jágbe mọ́mọ kékeré lásìkò tá a wà yìí, ó máa ń demoralize wọn ni. And bó ṣe wà yìí, tí ò bá ní one or two things tó fẹ́ sọ, kò kàn ní sọ fún wa pé òun fẹ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ọmọ sọ.
My dear, you can go ahead.
Thank you. I have two evidences that can help this case. One, two.
Èló ló fún Ṣìndára láti record àti chief?
Ṣìndára record. Nǹkan tí mo rántí ni pé mo wà nínú kitchen. Mo dé lọ sí sitting room láti lọ sọ fún Ṣìndára pé school bus ẹ̀ ti dé. Bí mo ṣe dé sitting room, mo rí pé ó ń ṣe rehearsal fún cultural day. Mo dé sọ fún kó gbé báàgì, kó jẹ́ ká lọ. Ìgbà tó fẹ́ bọ́ta, ó rán mi létí pé kí n jọ̀ọ́ tí n bá ti dé kí n bá òun plug fóònù. Mo dé sọ pé mo ti gbọ́. Àmọ́ bí mo ṣe dé, Chief ò tiẹ̀ fún mi láyè láti rántí pé bóyá mo fẹ́ bá plug fóònù. Mi ò mọ̀ kankan nípa ikú wọn.
Nice.
Mọ́mí ẹ̀ ńkọ́?
Wọ́n ti kú.
Dádì ẹ̀ náà ńkọ́?
Ọjọ́ kan náà làwọn méjèèjì ṣaláìsí.
A jẹ́ pé ẹlẹ́dàá àwọn tó bí ẹ ò padà lẹ́yìn ẹ o.
Bàbá Lee Mazinto, Olùṣègùn Olùṣègùn ní bàbá, Olùṣègùn Olùṣègùn ní ọmọ ní ọmọ, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Bàbá Lee Kazindayama Kàrà, ìránṣẹ́ rẹ máa wí, ìránṣẹ́ rẹ ń gbọ́. Ẹ̀hẹ́, òkè ẹ́ ìránṣẹ́ rẹ máa gbà wọ́n 128 days, bá ní kò gbà. Yes, Ó máa gbà orúkọ Jésù. Agbára láti gba àwọn 128 days tó bẹ níwájú ìránṣẹ́bìnrin yìí. Olúwa gbé wá, gbé wá, Olúwa gbé wá, Olúwa gbé wá. Láti gba àwẹ̀ 128 days má jò ní lára. Agbára láti gbà á já. Ẹ bẹ́ẹ̀ bá ní kó gba 400 days yóò gbà. Ẹ bẹ́ẹ̀ ni 128 days kò pọ̀ jù. Olúwa gbé wá, agbára láti gbà á já. Olúwa gbé wá. Ẹ sùn ẹ ṣàmì.
Kí tí ń yẹra ta ni. Pásítọ̀, ẹ̀rí pàdé yín ti ta dànù.
Ẹ ṣe.
Pásítọ̀, so ẹ̀yin tún ti fẹ́ yan àwẹ̀ 128 days fún mi, ẹ máa kú last day.
Bí Olúwa ti fi òun
Olúwa ló fi hàn yín. Àbí àbáyé ayé yín fẹ́ bàjẹ́ ni.
èṣù Sani Sátani.
Olúwa ló fi hàn yín. Ẹ̀yin àti ọkọ mi wá ń plan. Ẹ wá yan àwẹ̀ fún mi, ṣé fẹ́ pa mí ni? What kind of a pastor are you? Àwọn pastors wọ́n ṣe dáadáa níta. Ayé wọn nítumọ̀ torí ẹ̀ lẹ ṣe ń pọ́n láṣọ. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́wọ́ yẹn tó ṣáyé yín nítumọ̀. Ẹ Ọlọ́run máa bá mi fìyà jẹ yín ni. Ẹ wá yán àwẹ̀ fún mi. Ẹ wá yán mo wá ń gbàwẹ̀. Ẹ wá bí mo ṣe kù.
You are raising your voice now. Ṣe èmi náà ẹ jọ ẹ má jẹ́ kété kẹta mi. Chief ni o, chief náà ní ẹ ti darúgbó, you are aged. Àwọn olórí kí n má bá ọ dọ̀gbọ́n tí mò ń dá yẹn.
Tí chief tó bá rán yín níṣẹ́ ẹrú, ẹ̀yin ò gbọ́dọ̀ fi tọmọ jẹ. Ṣe bí òjíṣẹ́ Ọlọ́run lẹ pera yín? Kí ló dé tẹ́ ẹ jẹ́ kí owó kó bá ayé yín jẹ́?
Iṣẹ́ ìṣe.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ tí ì mọ nǹkan kan o. Gbogbo ayé pátápátá ló máa gbọ́rọ̀ èèyàn tẹ́ jẹ́. Torí àwọn èèyàn míì tẹ́ lè fẹ́ báyé wọn jẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe fún mi.
Mi ì ṣe bẹ́ẹ̀ rí. Iṣẹ́ ìṣù ni, ìfẹ́ owó ni. Bíbélì náà ló sọ pé owó ní kẹ̀kẹ́ yìí.
Tí yín máa ta láṣẹ.
Má ṣe pé mọ́ abiyamọ kì í ṣe pé màá abiyamọ ò ṣe pé.
Gbogbo bloggers ló máa gbé yín.
Ẹ má ṣe.
Gbogbo ayé ló máa mọ orí èèyàn tẹ́ jẹ́.
Ẹ má ṣe yẹn.
Ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní ẹni bí.
Thanks for all you've done for me, ma. I really appreciate all your efforts. God bless you.
Kékeré Ìjẹ̀bú o, owó ni, owó ni.
Ọ̀gbẹ́ni ẹ̀ ń sèdè kan náà kò ní tí wàhálà wa ṣẹlẹ̀ kí n má wọnú ẹ̀yin méjèèjì jáde o.
Èsì ń pariwo bàràkà níbẹ̀ yẹn.
Ẹ léwìrì bọ́lẹ̀ pápápá.
My next teacher, ilé mi, èmi ni mo kun ilé ìkùntọ́ tí mo kun ní àfún mi.
Mo ṣe lóṣù kan nínú owó ilé ọdún kan, ẹ̀rẹ̀ tún fún mi quick notice.
Room toilet rárá, room to let. Wọ́n wá fi sí ọ̀gá lẹ́nu. Ṣé ìtẹ́ sọ fún mi ni pé wèrè lẹ́nu tó nílé yìí?
Ó ya wèrè ju màálù lọ, ìyá Ìjẹ̀bú.
Alágbàkó lè ní náà.
Tá a bá lọ bóbìnrin kò ní wá. Wọn bí ìyá èrè.
Kí ìyá Ìjẹ̀bú ṣe wárí mítìnì àbòsí, orí burúkú, èké, ẹ lọ bí wọn.
Ìta ní padà lọ lọ́bọ̀ àmọ́ wèrè lẹ́rán wa sí wúmà yẹn rude. Ẹ tọrọ wọn náà, wọ́n ti gbàlè lọ́wọ́ wọn, ẹ jẹ́ yẹ kán live life wọn lẹ́dí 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 pọ̀ bì.
Wọ́n ṣe pálapàla èsì yẹn wà.
Èsì ẹwà yìí náà lẹ́tún gbọ́. Ẹnu rẹ̀ bí àlùkò mo sì gbọ́ last week. Ìjẹ̀bú Òde Ìjẹ̀bú Igbó èsì ẹwà wọn kò mí jẹ. Ara Ìjẹ̀bú rèé.
But surprisingly, màmá yẹn insist pé kò sẹ́ni tó ń jẹ́ nífẹ̀ẹ́ mi nílé òun.
So èyí mọ̀ pé nífẹ̀ẹ́ mi lorúkọ tèmi. Ọgbọ́n mi wá béèrè mi sọ pé ẹ̀ní ẹni tó ń jẹ́ nífẹ̀ẹ́ mi nínú ilé yìí. Àmọ́ ìwà gba ní kọlọ black.
Kì í ṣe black rèé.
Nígbà tí ọ̀pọ̀ kọ́ lọ́hùn sì kú.
Ẹ kọ quick notice. Ẹ tún lọ fi báírò kọ́. Ibi báírò tán sí ẹ tún lọ lo pẹ́ńsù.
Ọbẹ̀ wo ń sè? Ó ti ta funfun jù.
Ọbẹ̀ yẹ kó wọn tọ́ wò. Ní Ìjẹ̀bú, ń pọ̀ ń sọ̀pọ̀.
Nígbà gbẹ ṣó máa wọ yìí.
Ẹ̀fẹ̀ rí wèrè.
Ṣíṣí bá pọ̀ ọlọ́pàá kó wa kó wa.
Ṣíṣe ọ̀pọ̀lọpàá. Ẹ ya wèrè tàwa náà lọ o.
Àgbá kì ní wá o.
Orí máa bá yẹn pọ̀ nínú iléèwé, wọ́n ní kọ́ wọn kẹ́ra kẹ́rù rẹ̀ jáde.
Ta ló fẹ́ ṣe yín léṣe? Bẹ́ẹ̀ni kan ní rìnrìn wèrè ẹ̀.
Máa fún wọn lè wẹ̀.
Má fi fàyè yín jẹ lọ́wọ́.
Ọmọ rẹ̀ múmẹ̀ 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 bèlè jà. Ayé rẹ̀ lè lóde.
Torí mi èso ló sì.
Ẹ̀yin ọmọ ìyá ọmọ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà, bàbá yìí ti dé tọ́látọ́lá.
Káàbọ̀ o, káàbọ̀, ọmọ àbílẹ̀.
Ọ̀jọ̀gbọ̀jọ̀ ọ̀jọ̀gbọ̀jọ̀ wo orí yín distract mi sọ ọ̀jọ̀gbọ̀jọ̀gbọ̀. Èmi mi ti lọ́ mo ti pa yẹn ti bẹ́ẹ̀ bí òsín títì.
Ẹjọ́ máa pàtì.
Mo máa pa bẹ́bẹ́ tí mo ti kó ní gbogbo bẹ̀ yẹn distraction rẹ̀ orí yín dàbí reflector.
Olòsì onígbòná ayé ìgbóná ló bòwòrè lẹ́nu o, ọwọ́ abo tẹnutẹnu ó bó ta wọ́n ta ẹ̀rẹ̀ yọ kọ́lọ̀ ńlẹ̀ onítìta nú ara wo.
Ìyá mi ẹ mọ́ lọ wá o, èmi lẹ máa bá ẹ ní bá mi dáadáa torí tí fún yàn ní dáa.
Ẹni tó yẹ pé stark illiterate ní ká fi ṣe MD ní kí iléeṣẹ́ wa bàjẹ́, iléeṣẹ́ ti bàjẹ́.
Ẹ láwọn wèrè ń tí padà fojú wọn rí, wọ́n mọ̀ pé wèrè gan lọ́gàá. Ṣé mo lè tọ́ ti nàjẹ̀ wẹ́ ìlú lẹ́nu láti máa sọ.
Jáde, ṣé ti rí nuisance ẹgbẹ́ wọlé? Ṣé ti rí wẹ̀rẹ̀ tẹ́ lọ gbé wọlé tẹ̀sí tí ẹ pè lọ́mọ?
Mo fún ẹ títí di àárọ̀ ọ̀la ó pẹ́ jù. Tí ogun mọ́tò yóò bá padà wọnú ọgbà yìí, consider yourself fired.
Fáyà gangan mo sá fún tí mo fi ní ká kó mọ́tò bọ́ta torí wọ́n láwọn yọ̀ mí sẹ́.
Yes. Yes.
Láti wà ship tó ń bọ̀ láti Italy tí goods wa wà nínú ẹ̀. Wọ́n ló ti sink lóru. Ó ti sink.
Ó sì kí ni? Abẹ́rẹ́ wo ló lókun ndì tó kó mọ́tò lọ? Abẹ́rẹ́ wo ni?
Ẹ̀gbọ́n àgbà kó tán wá láti lókè ni àwọn náà ni wọ́n pàṣẹ, àwọn ni Jésù tí ò ní gẹ̀ tó pàṣẹ.
Wọ́n ṣàgbé tèmi tí mọ́mí mi.
Ẹ wo bí bóyá mi ò sọ fún yín rí o, bí mo ṣe wà yìí, wọn ò gbádùn o, mò ń tábà fáwọn wèrè ni, atẹ́gùn wọn sì ti fẹ́ lù mí.
Ibiṣẹ́ Àràbù ní í ṣe, wọ́n ti gbaṣẹ́ bá wọn fún wọn lówó sì lọ sí jẹ́sẹ̀ tí wọ́n bá rán wọn.
Iṣẹ́ nìyẹn.
Bàbá ṣẹ́.
Ọ̀rọ̀ pọ̀ ń ta tẹ́tẹ́.
Ó di ọ̀dà gbogbo nǹkan rú, ẹ má jẹ́ kó ṣe yín léṣe o.
Ọ̀gá ilé iṣẹ́ bàbá mi.
Bẹ́ẹ̀rí wọn ẹ sá o, bẹ́ẹ̀rí wọn ẹ wò wọ́n fíní. Bẹ́ẹ̀rí wọn ẹ sá o, bẹ́ẹ̀rí wọn ẹ wò wọ́n fíní. Ẹranko láàárín ènìyàn, ènìyàn láwọ̀ ẹranko. Bẹ́ẹ̀rí wọn ẹ sá, bẹ́ẹ̀rí wọn ẹ wò wọ́n fíní. Àní kí làwọn sáyé dáná, kò yé mi o. Kí làwọn sáyé dáná, kò yé mi o. Ká fipá bọ́mọ ọlọ́mọ lò, kò yé mi o. Ká bá ọmọ ọlọ́mọ jẹ́, kò yé mi o. Ènìyàn búburú pọ̀ ní ìta, bẹ́ẹ̀ bá rí wọn wò wọ́n fi ni. Inú wọn lọ́kàn ń gbé, inú wọn ní paramọ́lẹ̀ ń gbé. Ọ̀rọ̀ burúkú ló ń bẹ nínú wọn. Bẹ́ẹ̀rí wọn wò wọ́n, wọ́n fojú jẹ́ ènìyàn. Ẹranko ṣáá ni wọ́n o. She just wanna live a better life. She just wanna be successful in life.